The only part I'm interested in is what Wunmi say. What Tolani say is none of my business.
Àbí?
Tolani ló sọ̀rọ̀ pẹ̀lú lẹ́yìn ìgbà tó ti drop call. It was Wunmi's part I'm talking about, please. And let us use our energy squarely to where the matters.
Thank you very much.
The nǹkan tí anybody tó bá wù anybody kó sọ kò kàn mí. But for Wunmi to say that with or without the father, and I ask my question, are you sending message to the Oba? If you are saying with or without the father, because the Liam that we know that you are claiming that you said is Mohbad, Mohbad is no more. So the line, the sentence that says with or without the father, who are you trying to refer to there? Are you trying to pass message to the Obas? Because from a reliable source, we are hearing that they are making move from the palace to collect the boy. But what we are saying now is that Liam, the only right Liam has now, the only right Liam deserve, have the right to live and have the right to know his biological father. If you think now, Wunmi máa gbọ́ mi o, if you think that the will that you have doctored, tó ti kọ sí, tó ti fi orúkọ Liam, ẹ ti fi orúkọ Liam, ẹ ti perfect will yẹn, tó wá ń sọ pé tó wá tó ń try láti claim pé right tí right nǹkan tó belong tí Liam nìyẹn, pé kò sẹ́ni tó máa claim ẹ̀, kò sí kò wó mo tún gbọ́ mi lénìí, gbọ́ mi lọ́sàn-án yìí. If and only if Liam is for Mohbad, then nobody will tamper with those things. But if it is not, that boy doesn't belong to Mohbad, sórí ẹ, ẹkún àti òṣè ló máa gbá ẹ kalẹ̀ títí dọjọ́ ayé ẹ. Ìwọ Wùmí, kó máa gbọ́ mi, ẹkún àti òṣè ló máa bá ẹ gbé, ló máa bá ẹ sùn, ló máa bá ẹ jí, tó bá ti jẹ́ wípé Liam yẹn òun ṣe ọmọ, tí ò bá ti ń ṣe ọmọ Mohbad.
Tó bá jẹ́ ọmọ Mohbad ní sá máa wà níbi tá a dé yìí ni a máa drag nǹkan tá à ń
Tó bá ti jẹ́ ọmọ Mohbad, ah, ìdùnnú, ayọ̀, ìdùnnú, ayọ̀, oríire, ìgbéga, ojúrere Ọlọ́run, ojúrere ènìyàn a máa bá ẹ gbé títí dọjọ́ alẹ́ ẹ̀. Ṣùgbọ́n o, tó bá ti jẹ́ pé kì í ṣe Mohbad.
Bọ́sẹ̀.
Yes, sir.
Yeah, be there and moderate, please.
All right, thank you, sir. Sorry, I have something to say. Ṣẹ́rí àwọn èèyàn ń gbà mí à kí ń fura. Ṣẹ́rí Gistlover wèrè tó ń support wọn sẹ́yìn. Wọ́n ti sọ nígbà kan rí tẹ́lẹ̀ pé ọba kan ó fọ́mọ kan lóyún, ọmọ 20 kìíní kan years, but ọ̀rọ̀ yẹn ló ń ṣẹlẹ̀ ń sìn yìí o. Òun ló ń ṣẹlẹ̀ tá a fura sí yìí o.
Ẹ tẹ̀ gbóná, tí ó bá jẹ́ pé ọba gan látijọ́ tí wọ́n ti break news yìí ní palace ti di wà silent.
Bẹ́ẹ̀ ni, ọba gan ò rí party lọ. Party mélòó lẹ gbọ́ tó bá lọ?
So kí ló dé tí ọba gan tí tọ́ba bá fẹ́ ṣe dáadáa kán bá wa yanjú ọ̀rọ̀, kán gba ọmọ lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ àfúrá o, because according to what Wunmi said while she was talking to Abu Abel, she said she doesn't know Sam Larry, she doesn't send them message. All this message tí wọ́n deliver lórí TikTok yìí, kò rán wọn ní message. So you are not sending them message, so how come they have your contact and they are communicating with you and you don't know them? Wunmi ò ń pa pẹpẹ irọ́. Ọlọ́run jẹ́ ò bọ́nú ẹ̀. Irọ́, ẹni tó bá ti ń tajà tẹ́lẹ̀, tó ti ń mu cocaine náà tẹ́lẹ̀, ó máa parọ́ náà, ló dẹ̀ máa jalè náà. Ọ̀rọ̀ olè tó jà náà nìyẹn tó ní kí lọ́ọ̀yà wà tẹ́lẹ̀ mọ́wọ́ Mohbad tẹ́lẹ̀ fi tán prince ọmọ kékeré ààrẹ at 24. Tó bá wá pé 50 years, báwo nílé ayé ẹ̀ ṣe fẹ́ rí?
Ẹ jọ
I don't understand. Sorry, let me talk, please. Ajike, ẹ má bínú. I don't understand. Àárọ̀ yìí náà ló sọ pé orúkọ tí wọ́n kọ sọ wá sì máa débẹ̀ yẹn náà. Wọ́n ní Mohbad ti mọ̀ pọ́kùnrin lòún fẹ́ bí ló ṣe kọ Liam sọ́wọ́. Nǹkan tó dẹ̀ sọ tẹ́lẹ̀, wọ́n ní ìgbà tó bí Liam ló kọ Liam sọ́wọ́. Wọ́n wá ń ba ayé ẹ̀ jẹ́. Ojókòó
Fídíò kan rà nígbà tí Mohbad lọ ṣe tattoo yẹn, ó ró ṣó ẹ̀ ní live, mo wò ó, fídíò yẹn rà nígbà tó ṣe tattoo yẹn.
Ẹ wọ́n wá ń ba ayé ẹ̀ jẹ́, ojókòó síbi kan, wọ́n ń ba ayé ẹ̀ jẹ́. Àwọn tó ń sọ yìí ṣọ́ máa tẹ̀lé ẹ dé kóòtù tó bá ń lọ. Wọ́n sọ ẹ́ di máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Wọ́n kọlù, wọ́n kọ, wọ́n lùlù ọ̀tẹ̀ fún ẹ, òun ṣẹlẹ́yìn, òun ṣorí burúkú lórí íńtánẹ́ẹ̀tì kiri.
DNA tí wàá di nǹkan tó yẹ pé wọ́n máa bẹ̀ẹ́ fún. Ó tún wá mú rọ́, ó parọ́ mọ́ bàbá yẹn, torí bàbá yẹn ti debunk irọ́ yẹn. Bàbá yẹn ní pé o ò pe òun, ó dẹ̀ sọ pé o pe bàbá. Ṣèbí wọ́n sọ pé ẹ bàbá ló sọ pé DNA, bàbá sọ lórí public pé DNA. Bàbá náà dẹ̀ ti sọ fún ẹ pé tó bá fẹ́ ṣe anything, kó lọ bá lọ́ọ̀yà àwọn. Since tí wọn náà ti gbọ́rọ̀ lọ́ọ̀yà dé, kí ló tí wò lọ bá lọ́ọ̀yà àwọn tó ráwọn olórí burúkú ẹgbẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ ìyàmọ́ mi tẹ́jọ́ ń jókòó tẹ́ ìṣòrí burúkú kiri, wọ́n ń sòṣì ọ̀rọ̀ láàárọ̀ yìí. Kò sí wàhálà, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Thank you. Please, ẹ má jẹ́ ká interject anybody. Thank you.
Àǹtí Bọ́sẹ̀, nǹkan tẹ́ ẹ sọ tán sí, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kékeré sí pé ìgbà tí Mohbad tó kọ petition, ó fi signature sí petition yẹn o. Ó ṣe wá jẹ́gbà tó kú ló ń tọ́ ó ṣe wá jẹ́gbà tó fẹ́ ṣe will ló lọ ń tán print tán sọ pé kò lè sign? Kẹ́ ẹ lè mọ̀ wọ́n smart, they are not smart. Wọ́n kàn lè máa wọ́n lè máa pé wọ́n smart.
Pípa ẹ̀ Mohbad ti di handicap tí ó lè sign. Ó ti di handicap.
Orí wọn ti yí, they are not smart at all. Kán múrọ́ kán máa.
Ó yá.
Kò sí bó ṣe kéré tó, you are still the mother of your child, alright? So máa ń wulẹ̀ ké mọ́. They bully you cannot satisfy bully. They just want you crying. Anytime you cry, do you give them more power? Stand up on your feet and wipe away your tears. O ti understand? We are rightly behind you. Nothing will happen to you. A wà lẹ́yìn ẹ̀. Gbogbo obìnrin, àwọn obìnrin rere tí wọ́n ní ọkọ nílé, tí wọ́n mọ bó ṣe rí, they are rightly behind you. O ti understand? Má jẹ́ kí anybody halẹ̀ mọ́ ẹ mọ́. Lọ́wọ́ ẹ̀, kó lọ shower, kó bọ́ sórí bẹ́ẹ̀dì ẹ̀, kó sùn.
Àwọn olórí
Anybody tó bá ṣeré gèlè, yes, kóòtù àbí law á handle wọn. O ti understand nǹkan tí mo sọ? So that's what I'm gonna say to you tonight, okay? Don't say anything again, alright? Good night, okay? Ọlọ́run abá ẹ wo ọmọ ẹ. So ti understand? Tó bá ti need court, tó bá ti need DNA, let him go to the court, okay? Simple as that. Nǹkan tí court ṣe wà ń bẹ̀ nìyẹn. Kọ́ máa halẹ̀ mọ́ ẹ mọ́. You're not going behind any court láti ṣe DNA for anybody. It's never gonna happen, okay? So lọ́sùn so ti gbọ́. I will talk to you again. Thank you very much. Bye bye. Rubbish.
Olórí burúkú.
Ṣé ti gbọ́ sìn? Ṣé ti gbọ́?
Kí lè wá tún ní ká gbọ́n bí ó ti tọ́ báyìí?
Tẹ́yìn bá lè sọ̀rọ̀, òun náà lè sọ̀rọ̀. Nobody is gonna keep her. Anytime she want to talk, she will talk.
Èmi ò fẹ́ máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ rúnrún yìí. Ọ̀rọ̀ mi ní time. Ọ̀rọ̀ tí ò make sense kí mo fẹ́ gbọ́ fún.
Ẹ ṣe jẹ